Bí àsọtẹ́lẹ̀ tí gbajúgbajà wòlíì aríran ìlú Èkó ní Primate Elijah Ayọ̀dẹ̀lẹ̀ tó ní ṣọ́ọ̀ṣì INRI Evangelical Ministry, ìyún ìjọ INRI tó wà ní ìpínlẹ̀ Èkó lágbègbè Òkè Afá lọ́nà Èjìgbò ní ìpínlẹ̀ Èkó. Bí àsọtẹ́lẹ̀ tí bàbá náà tó jù síta tó bá fi jẹ́ òótọ́, á jẹ́ wípé àfi kí gbogbo ọmọ Nàìjíríà ká lọ kún fún àdúrà báyìí ni o, nítorí pé bí ìgbà tí ìyà tí àwọn ọmọ Nàìjíríà tó ń jẹ lọ́wọ́ yìí, tó sì jẹ́ pé ìyà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìpele kékeré ni, tó wá jẹ́ pé ìyà tó ń bọ̀ wájú yóò jẹ́ ìlọ́po bíi 10 ìyà tó ń jẹ lásìkò yìí. Ṣé kìí ṣe ìròyìn tàbí tuntun mọ́ pé bí ìnira àti ọ̀wọ́n gógó gba gbogbo Nàìjíríà, bẹ́ẹ̀ lára òrókùn ara òrò ẹdìyẹ látìgbà tí ààrẹ Bọ́lá Tinubu tó ti yọ owó ìrànwọ́ epo ìyún subsidy lórí owó epo pẹntiróòlù. Ṣùgbọ́n ní ìgbà tí ó ń sọ àsọtẹ́lẹ̀ nínú àtẹ̀jáde tí agbẹnusọ ẹ̀ Ọ̀gbẹ́ni Olúwatósìn Ọ̀ṣọ́ tó fi síta, ìní Primate Elijah Ayọ̀délé tó jẹ́ pé gbogbo ìgbà ni ló máa ń sọ àsọtẹ́lẹ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà àti káàkiri gbogbo àgbáyé, ìyẹn ló máa jẹ́ kó di mọ̀ pé kí àwọn ọmọ Nàìjíríà kẹ́ lọ múra nítorí pé ìyà tí yóò jẹ wọ́n yóò sì pọ̀ lábẹ́ Tinubu o. Ó ní láti àsìkò yìí títí di oṣù kejì ọdún 2025 tó ń bọ̀, ó ní ìnira tí ó gba Nàìjíríà yóò tó lágbára sí lábẹ́ Tinubu. Ó nítorí pé ètò ọrọ̀ ajé ó ti dàrú mọ́ Tinubu lọ́wọ́. Primate Elijah Ayọ̀délé ó wá sọ àsọtẹ́lẹ̀ ńlá pé ọdún tó ń bọ̀ ọdún tí ò lágbára ni. Ó ní àfi kí gbogbo àwọn olóṣèlú àti àwọn alágbára Nàìjíríà ká lọ tún ṣòkòtò wọn dé o. Ó ní nítorí pé ní ọdún tó ń bọ̀ inú yóò máa bí àwọn ọmọ Nàìjíríà nítorí ìnira ibi àti ọ̀wọ́n gógó tó gba ìlú, tó sì ní gbogbo àwọn olóṣèlú àti àwọn alágbára pẹ̀lú àwọn tó bá lówó ní làwọn ẹ̀ yóò máa kọlù látọdún tó ń bọ̀. Onítẹ̀lẹ̀ tó sì lè di wàhálà ńlá. Primate Elijah Ayọ̀délé wa ní ẹni bá létí kó tètè gbọ́n tí ẹ̀mí ń sọ ò, bí àwọn Tinubu wọn bá fẹ́ kó tètè lọ wá nǹkan ṣe tí orílẹ̀-èdè yóò fi yí padà. Ṣùgbọ́n ní ọdún tó ń bọ̀, ọdún 2025, ọdún tó lágbára ni, nítorí pé àwọn aráàlú yóò máa fìbínú kọlu àwọn olóṣèlú àti àwọn alágbára débi pé ẹ̀rù yóò máa bà wọ́n gan láti jáde rìn láàrin ìlú.